Éfésù orí 2. Ẹ̀yin li ó sì ti sọ di ààyè nígbà tí ẹ̀yin ti kú nítorí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín, nínú èyí tí ẹ̀yin ti ń rìn rí gẹ́gẹ́ bí ipa ti ayé yìí, gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run, ẹ̀mí tí ń ṣiṣẹ́ nísinsìnyí nínú àwọn ọmọ aláìgbọràn, nínú àwọn ẹni tí gbogbo wa pẹ̀lú ti wà rí nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara wa, à ń mú ìfẹ́ ara àti ti inú ṣẹ, àti nípa ẹ̀dá àwa sì ti jẹ́ ọmọ ìbínú gẹ́gẹ́ bí àwọn ìyókù pẹ̀lú. Ṣùgbọ́n Ọlọ́run, ẹni tí í ṣe ọlọ́rọ̀ lé àánú, nítorí ìfẹ́ ńlá rẹ̀ tí ó fi fẹ́ wa, nígbà tí àwa tilẹ̀ ti kú nítorí ìrékọjá wa, ó sọ wá di ààyè pẹ̀lú Kristi. Oore-ọ̀fẹ́ li a ti fi gbà yín là. Ó sì ti jí wa dìde pẹ̀lú rẹ̀, ó sì ti mú wa wá jókòó pẹ̀lú rẹ̀ nínú àwọn ọ̀run nínú Kristi Jésù, pé ní gbogbo ìgbà tí ń bọ̀ kí ó bá lè fi ọrọ̀ oore-ọ̀fẹ́ rẹ̀ tí ó pọ̀ rékọjá hàn nínú ìṣeun rẹ̀ sí wa nínú Kristi Jésù. Nítorí oore-ọ̀fẹ́ li a ti fi gbà yín là nípa ìgbàgbọ́, àti èyí ni kì í ṣe ti ẹ̀yin tìkálára yín, ẹ̀bùn Ọlọ́run ni, kì í ṣe nípa iṣẹ́, kí ẹnikẹ́ni má ba à ṣògo. Nítorí àwa ni iṣẹ́ ọwọ́ rẹ̀ tí a ti dá nínú Kristi Jésù fún iṣẹ́ rere, tí Ọlọ́run ti pèsè tẹ́lẹ̀ kí àwa kí ó lè máa rìn nínú wọn. Nítorí náà, ẹ rántí pé nígbà àtijọ́ rí, ẹ̀yin tí ẹ ti jẹ́ kèfèrí nípa ti ara, tí àwọn tí à ń pè ní àkọlà tí a fi ọwọ́ ṣe lé ara ń pè ní aláìkọlà, pé lé àkókò náà ẹ̀yin wà láìní Kristi, ẹ jẹ́ àjèjì sí àǹfààní àwọn ọlọ̀tọ̀ Israẹli àti àlejò sí àwọn májẹ̀mú ìlérí nì, láìní ìrètí àti láìní Ọlọ́run lé ayé. Ṣùgbọ́n nísinsìnyí nínú Kristi Jésù, ẹ̀yin tí ó ti jìnnà réré nígbà àtijọ́ rí li a mú súnmọ́ tòsí nípa ẹ̀jẹ̀ Kristi. Nítorí òun ni àlàáfíà wa, ẹni tí ó ti ṣe méjèèjì lé ọ̀kan, tí ó sì ti wó ògiri ìkélé tí ń bẹ láàrín. Ó sì ti fi òpin sí ọ̀tá nì nínú ara rẹ̀, àní sí òfin àṣẹ wọ̀n-ọn-nì tí ń bẹ nínú ìlànà, kí ó lè fi àwọn méjèèjì dá ẹni titun kan nínú ara rẹ̀, kí ó sì ṣe ìlàjà, àti kí ó lè mú àwọn méjèèjì bá Ọlọ́run làjà nínú ara kan nípa àgbélébùú, ó sì ti pa ìṣọ̀tá náà kú nípa rẹ̀. Ó sì ti wá, ó sì ti wàásù àlàáfíà fún ẹ̀yin tí ó jìnnà réré àti fún àwọn tí ó súnmọ́ tòsí. Nítorí nípa rẹ̀ li àwa méjèèjì ti lé ọ̀nà nípa ẹ̀mí kan sọ́dọ̀ Baba. Ǹjẹ́ nítorí náà ẹ̀yin kì í ṣe àlejò àti àtìpó mọ́, ṣùgbọ́n àjùmọ̀ jẹ́ ọlọ́tọ̀ pẹ̀lú àwọn ènìyàn mímọ́ àti àwọn ará ilé Ọlọ́run. A sì ń gbé yín ró lórí ìpìlẹ̀ àwọn àpọ́stélì àti àwọn wòlíì, Jésù Kristi tìkálára rẹ̀ jẹ́ pàtàkì òkúta igun ilé, nínú ẹni tí gbogbo ilé náà tí à ń kọ́ ṣọ̀kan pọ̀ ń dàgbà sókè ní tẹ́ḿpìlì mímọ́ nínú Olúwa, nínú ẹni tí à ń gbé yín ró pọ̀ pẹ̀lú fún ibùjókòó Ọlọ́run nínú ẹ̀mí.